Tí àtúndì ìbò bá máa wáyé, àárín èmi àti Àtìkù ni kó jẹ́ o, Tinubu ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lú bí gbogbo atótónu àti àwíjàre lórí ẹjọ́ tó ń lọ lọ́wọ́ níwájú ìgbìmọ̀ onídàájọ́ tó ń gbọ́ awuyewuye tó súyọ níbi ètò ìdìbò sípò ààrẹ ilẹ̀ yìí, Presidential Election Petition Court, ṣe ń parí, tí kò wá àwọn olùpẹ̀jọ́ àti olùjẹ́jọ́ sì kádìí atótónu wọn lópin ọ̀sẹ̀ tó lọ yìí láti lọ dúró de ọjọ́ tí wọn yóò gbé ìdájọ́ kalẹ̀. Ọ̀kan nínú àwọn olùjẹ́jọ́ náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti sọ pé òun lòún yege ìbò sípò ààrẹ, òun náà sì ní kí wọ́n kéde rẹ̀. Àmọ́ bílé ẹjọ́ bá yiri gbogbo ọ̀rọ̀ ọ̀hún sọ́tún, tí wọ́n yiri ẹ̀ wò sósì, tí wọ́n sì pinnu pé kí àtúndì ìbò wáyé ni, Tinubu ní àárín òun àti Alhaji Atiku Abubakar nìkan ni kí wọ́n ti jẹ́ káwọn ṣe àtúndì ìbò, ìyẹn rerun lédè òyìnbó. Ó ní kí wọ́n yọwọ́ kílàńkó Peter Obi nínú àtúndì ìbò èyíkéyìí tí wọ́n bá fẹ́ pinnu rẹ̀. Tinubu sọ̀rọ̀ yìí nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, amòfin àgbà Olóyè Wọlé Ọlánìpẹ̀kun, nígbà tó ń fi atótónu ìkẹyìn rẹ̀ ṣọwọ́ ní ìfèsìpadà sí ti alàgbà Peter Obi àti ẹgbẹ́ òṣèlú Labour Party LP rẹ̀. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù keje yìí ní Tinubu taari àlàyé ìkẹyìn rẹ̀ ọ̀hún sáwọn adájọ́. Nínú àlàyé náà, Tinubu ní ẹ̀bẹ̀ tí Peter Obi ń bẹ kóòtù nínú ọ̀rọ̀ àsọkáàdì atótónu wọn pé kí wọ́n da ìbò tó wáyé kọjá náà nù bí omi ìṣanwọ́, kí wọ́n wọ́gi lé e, kí àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), sì tètè ṣètò ìdìbò míì lẹ́yẹ òsọ̀kà, tàbí kí àtúndì ìbò wáyé láwọn ibi tó fojú hàn pé èrú ìbò ti ṣẹlẹ̀, àti pé nínú gbogbo àtúndì ìbò tó bá fẹ́ wáyé ọ̀hún, wọn kò gbọ́dọ̀ fún Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima àti ẹgbẹ́ òṣèlú APC wọn láǹfààní láti kópa mọ́. Tinubu ní ẹ̀bẹ̀ náà kò bófin mu, torí lójú òfin ilé wa, olùpẹ̀jọ́ yìí, ìyẹn Peter Obi àti ẹgbẹ́ LP rẹ̀ gan-an ni kò lẹ́tọ̀ọ́ láti kópa nínú àtúndì ìbò èyíkéyìí tó bá fẹ́ ṣẹlẹ̀. Tinubu ní tílé ẹjọ́ bá tiẹ̀ gbà láti pàṣẹ àtúndì ìbò, ìwé òfin ilé wa kò fààyè gba ẹni tó ṣepò kẹta láti kópa nínú àtúndì ìbò èyíkéyìí, torí ohun tófin ilé wa, ìyẹn constitution, sọ ní ìsọ̀rí 144, 134 ìlà kejì ni pé ẹni tó ṣepò kínní àti ìkejì àmọ́ tí àríyànjiyàn wà láàrin wọn, tílé ẹjọ́ sì rí ìdí láti ṣe àwọn àtúndì ìbò láwọn apá ibì kọ̀ọ̀kan ní kí wọ́n kópa nínú irúfẹ́ àtúndì bẹ́ẹ̀. Fún ẹni tó wà ní ipò kẹta tàbí jù bẹ́ẹ̀ lọ, kò séyìí tó kan Àlàbá lápá ẹdun lọ́rọ̀ tiẹ̀. Ẹ ó rántí pé nínú ìkéde èsì ìbò tí INEC ṣe lọ́jọ́ 1 oṣù kẹta ọdún 2023 yìí ni wọ́n ti sọ fáyé pé Tinubu ló ní ìbò tó pọ̀ jùlọ, ìbò 8,100,700, 8,794,726 ló ní, nígbà tí Àtíkù Abubakar wà ní ipò kejì pẹ̀lú ìbò 6,900,000, 6,984,520. Peter Obi ni wọ́n ló ṣepò kẹta pẹ̀lú ìbò 6,100,000, 6,101,533. Àmọ́ Peter Obi àti ẹgbẹ́ LP rẹ̀ ti tako àbájáde yìí. Wọ́n ní èrú ni, nítorí pé àjọ INEC kò tẹ̀lé ìlànà àti òfin tó rọ̀ mọ́ ètò ìdìbò tí wọ́n ṣe, àti pé ẹni tí wọ́n kéde kò kúnjú òṣùwọ̀n láti kópa nínú ètò ìdìbò náà rárá látilẹ̀. Torí ẹ̀, kí ìgbìmọ̀ onídàájọ́ da èsì ìdìbò tí wọ́n kéde ọ̀hún nù. Bí Peter Obi ṣe ń sọ tiwọn, bẹ́ẹ̀ ni Àtíkù àti PDP náà ń sọ ohun kan náà, àti pé àwọn olùdíje méjèèjì yìí ni wọ́n sọ níwájú ilé-ẹjọ́ pé àwọn làwọn jáwé olúborí. Bó bá jẹ́ ti ojúlówó ìbò, ẹ̀tọ́ àti òfin la fẹ́ tẹ̀lé. Àwọn méjèèjì náà sì ni wọ́n láwọn yóò faramọ́ àtúndì ìbò bó bá jẹ́ èyí ni yóò yanjú ọ̀rọ̀, àmọ́ kí wọ́n yọwọ́ Tinubu àti APC kúrò níbẹ̀. Tinubu sọ nínú ọ̀rọ̀ àsọkáàdì rẹ̀ pé gbogbo ẹ̀rí belenja tí Peter Obi kó kalẹ̀ kò tẹ̀wọ̀n tó láti fi hàn pé àìṣedéédé tó ló ṣẹlẹ̀ lásìkò tí ètò ìdìbò ń lọ lọ́wọ́ ìbá ti yí àbájáde èsì ìdìbò náà padà sí ohun tí wọ́n kéde. Lédè míì, ó ní kódà bí wọ́n bá yọ àwọn ibi tí Obi ti fẹ̀rí hàn pé òjòòrò ṣẹlẹ̀ kúrò, tí wọ́n yọ ìbò tó ní òjòòrò ní kúrò, tí wọ́n sì tún ìyókù tó jẹ́ ojúlówó kà, bó a bá ju ọ̀bẹ sókè nígbà igba ni ibi pẹlẹbẹ náà ni yóò sì fi lélẹ̀, òun lòun máa wọlé, torí ìbò tóun fi tayọ tiẹ̀ gùn gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀ bí okùn ṣòkòtò ni. Torí ẹ̀, ó ní kò sọ̀rọ̀ nínú ẹ̀bẹ̀ yẹn rárá, ẹ̀sùn tí kò rí ẹ̀rí láti tì í lẹ́yìn ló ń sọ. Ó ní kílé ẹjọ́ tiẹ̀ tún bá apá ibòmíì wò ó, òun tóun ní ìbò tó pọ̀ jùlọ, ìpínlẹ̀ 19 ni wọ́n kéde pé òun ti yege. Àtíkù tó ní ìbò tó tún pọ̀ jù lóṣì kejì òun, Ìpínlẹ̀ 16 ni wọ́n kéde pé ó ti yege. Ìpínlẹ̀ mélòó ló wá ṣẹ́kù sílẹ̀ fún Alàgbà Peter Obi àti ẹgbẹ́ LP rẹ̀ nígbà tí gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà kò ju 36 péré náà lọ? Bẹ́ẹ̀ bá a bá ṣírò 19 mọ́ 16, 35 nìyẹn. Ṣé ìpínlẹ̀ kan gírò àti Àbújá tó jẹ́ olú ìlú ilẹ̀ wa ni Obi fẹ́ fi ṣàtakò lòdì sí òun tóun kó ìpínlẹ̀ tó pọ̀ jùlọ ni? Ó ní bí ìrẹsì bá ń pàkúta, ẹnu oníbàárà kan ló yẹ ká ti gbọ́. Bí àtúndì ìbò bá máa wáyé rárá, ọ̀rọ̀ Peter Obi kọ́, ọ̀rọ̀ òun àti Àtíkù ni, torí ẹni tó pọwọ́lé òun nínú èsì ìdìbò tí wọ́n kéde rẹ̀ nìyẹn, ẹni tó sì mú ìpínlẹ̀ tó pọ̀ jù ṣìkejì tòun nìyẹn. Òun àti ẹ̀ làwọn lè jọ máa fa ọ̀rọ̀ àtúndì ìbò, torí kò sáǹfààní kan tí àtúndì ìbò yóò ṣe fún Peter Obi. Ọ̀nà rẹ̀ jìn gidi sí jíjáwé olúborí. Wọlé Ọlánìpẹ̀kun tún gbẹnu Tinubu sọ pé Peter Obi tó ń sọ̀rọ̀ nípa àtúndì ìbò kò mẹ́nu bà àwọn tó máa kópa nínú àtúndì ìbò ọ̀hún. Ó ló fi hàn pé kò mọ nǹkan tó ń sọ ni, torí ó yẹ kó sọ ọ́ ní pàtó pé lágbájá tàmẹ̀dù làkàṣègbè ní kí àtúndì ìbò wáyé láàrin wọn, àmọ́ níṣe ló kàn ń pariwo àtúndì ìbò lásán. Tinubu ní káwọn onídàájọ́ yìí má ṣe gbàgbé pé ẹlẹ́rìí kan ṣoṣo tí àjọ INEC pè lásìkò ìgbẹ́jọ́ ti fìdí ẹ̀ múlẹ̀ pé orúkọ Peter Obi kò sí lákọọ́lẹ̀ ojúlówó ọmọ ẹgbẹ́ Labour Party, torí wọn kò rí orúkọ rẹ̀ nínú rẹ́jísítà ẹgbẹ́ èyí tí wọ́n sàmì ẹsibítì RA 18 sí lára níwájú àwọn adájọ́ náà. Ó lóun fẹ́ fi dá ilé-ẹjọ́ náà lójú pé arúfin gidi ni olùpẹ̀jọ́ kìíní yìí, ìyẹn Peter Obi, torí kì í ṣe ọmọ ẹgbẹ́ olùpẹ̀jọ́ kejì, ìyẹn Labour Party. Òfin kò sì fààyè gba ẹni tí kò sí nínú ẹgbẹ́ òṣèlú kan láti fa ara ẹ̀ kalẹ̀ póun máa díje fún ipò òṣèlú èyíkéyìí nílẹ̀ yìí. Lákòótán, Tinubu ní kò sọ̀rọ̀ nínú gbogbo ẹjọ́ tí Peter Obi pè. Ó lóun rọ ilé-ẹjọ́ kí wọ́n pàṣẹ fún un pé kó lọ wábì kan jókòó síná, wọn ò sì gbọ́dọ̀ gba èyíkéyìí nínú ẹ̀bẹ̀ rẹ̀ wọlé. Ó ní bí ìgbà tí ọkùnrin náà mọ̀ọ́mọ̀ fẹ́ fàkókò ìgbìmọ̀ yìí ṣòfò ní gbogbo atótónu rẹ̀ látọjọ́ yìí, ẹjọ́ tí ò rẹ́sẹ̀ walẹ̀ lẹ́jọ́ rẹ̀. Báyìí ni Tinubu fèsì tó sì kádìí ọ̀rọ̀ rẹ̀ níwájú ìgbìmọ̀ onídàájọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.